Bá mi pọmọ lọ́jọ́ ìbí yẹn kó wájó.
Bode Thomas ojú ọlọ́run táyé, happy birthday.
Bá mi pọmọ lọ́jọ́ ìbí yẹn àbà kó wájó.
Bode Thomas ojú ọlọ́run táyé, happy birthday.
Èní lọ́jọ́ ìbí rẹ̀, General, wá ṣọpẹ́.
Bode Thomas ojú ọlọ́run táyé, happy birthday.
Òní lọ́jọ́ ìbí rẹ̀, wájó.
Bode Thomas ojú ọlọ́run táyé, happy birthday.
Ẹ̀mí àá ṣe púpọ̀ ọdún láyé, General, bá mi ṣàmì.
Bode Thomas ojú ọlọ́run táyé, happy birthday.
Kọ́ wa láti máa ka iye ọjọ́ wa nígbà gbogbo kó lè yé wa sípasẹ̀ ọgbọ́n. General, count your blessing and name them one by one. Wàá rí wípé ó pọ̀ ju yanrí etí òkun lọ. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday.
Bode Thomas ojú ọlọ́run táyé, happy birthday.
General Bọ̀démi Thomas, ọkọ Abímbọ́lá kò fowó rọlá. Ìwọ bàbá Olúwa ti fẹ́, bàbá rẹ Olúwa, áńgẹ́lì tó gbénú ayé. Happy birthday, happy birthday, happy birthday, Bọ̀dé. Happy birthday, happy birthday.
Bode Thomas ojú ọlọ́run táyé, happy birthday.
Gbogbo ọ̀rẹ́ ló parapọ̀, wọ́n ń bá ẹ̀ dúpẹ́, wọ́n ní excellent Jehovah, marvelous Jehovah o, there is no one greater than Jehovah Lord divine. Excellent Jehovah, marvelous Jehovah o, there is no one greater than Jehovah Lord divine. Ẹ kọrin.
Excellent Jehovah, marvelous Jehovah o, there is no one greater than Jehovah Lord divine. Excellent Jehovah, marvelous Jehovah o, there is no one greater than Jehovah Lord divine.
Who is greater than Jehovah Lord divine? No.
There is no one greater, there is no one greater, there is no one greater than Jehovah Lord divine. There is no one greater, there is no one greater, there is no one greater than Jehovah Lord divine.
Who is greater than Jehovah Lord divine? Oh.
There is no one greater, there is no one greater, there is no one greater than Jehovah Lord divine. There is no one greater, there is no one greater, there is no one greater than Jehovah Lord divine. Excellent Jehovah, marvelous Jehovah, oh, there is no one greater than Jehovah Lord divine. Excellent Jehovah, marvelous Jehovah, oh, there is no one greater than Jehovah Lord divine.
General, tọ́jú onítèmi Ajiya Rekiya Alpha o, London lọmọ gbé wà tó ń gbé gbowó ẹ̀yẹ wá sílé. Tọ́jú onítèmi Jérò mi aláṣẹ Kíkí Pampas, ìyẹn nílùú Kaduna. Tímọ́tímọ́ taláyọ̀ sí ń darolú ọmọ Jerome elénìyàn ni ẹni ọdún bọ́bá láyé kó kọrin ọpẹ́.
Bọ̀dé dúpẹ́ lọ́wọ́ bàbá tó dá a sí.
Bọ̀dé ń dúpẹ́ lọ́wọ́ bàbá tó dá a sí.
Bọ̀dé dúpẹ́ lọ́wọ́ bàbá tó dá a sí.
Olówó orí ọkọ̀ kò fowó rọlá ṣàmájò.
Bọ̀dé dúpẹ́ lọ́wọ́ bàbá tó dá a sí.
Bàbá ọ̀rẹ́ Olúwa, happy birthday.
Bọ̀dé dúpẹ́ lọ́wọ́ bàbá tó dá a sí.
Ọmọ wọn lówó mọ́lẹ́bọ àjòjì kéwọ ọ̀nìbámọ́ mọ̀wé tòmọ́mọ́ mọ̀wé sáré. Ọ̀gbàgì màún màsá màún ọmọ olódodo mọ̀rù mọ̀rù lílàsà àgbà òdòlú òdòlú gbàlàjà.
Bọ̀dé ń dúpẹ́ lọ́wọ́ bàbá tó dá a sí.
This shout out is from your lovely wife, Mrs. Koforola Abimbola Ojú Ọlọ́run Etaye, saying congratulations to you, my lovely husband. Happy birthday.
Bọ̀dé ń dúpẹ́ lọ́wọ́ bàbá tó dá a sí.